At Ile Oba Alaafin in Oyo East local government. We arrived here today because today they are starting, the community is starting the festival for Òrìsà Obà. They are today giving, first of all, food to Òrìsà Obà, and after, tomorrow, they are going to celebrate, the whole community is going to celebrate. Pronto, nós estamos na comunidade do Òrìsà Obà. Hoje vai começar o festival em que se vai dar comida ao Òrìsà Obà e então amanhã toda a comunidade vai festejar e toda a comunidade vai comer. Eu estou só a andar um pouco, I'm just walking small to show the people about the community, that the children are going for water, mostrar um pouco da comunidade aqui, como é que eles vivem, como é, pronto, como é aqui a vida deles. Mamãe é caça, é céu, é céu. Pronto, é aqui que eles vivem, where they live and where they live. Just a little bit about the community. Just a little bit about the community, só um pouco about a comunidade. Isto é a vida aqui na comunidade de Ilê Obá Alaafin, a prepararem-se para o festival que começa hoje à noite, dando comida a Òrìsà Obà. Kaleo, Baba. É Kaleo, é Kaleo, é o Oba Daisy.
Yes, ma'am.
I'm talking to you because you speak English. What is happening now at the end of the day? You understand what is exactly you are going to do? You understand me?
Yeah.
And the festival is always in 2 days.
Yeah.
So the festival is starting today at the end of the day, correct?
Yeah.
The day today is, it has a meaning. Why is today? Can you explain?
Today is the day we are going to give Oba his own blood because today is Ogun the fool Oba because today is Ogun Day.
The food you are going to give for Oba. Okay, so Oba eats always at Ogun Day.
Ogun Day. Yeah.
So, and is it at the end of the day? Because this is almost 6 o'clock.
When we go to the yes, that's why we are doing it
Is it like that? Is at the end of the day that you give food to Oba?
to Oba. Yes.
Okay. So, and what is happening tomorrow?
We are going to celebrate it tomorrow.
So when you kill today for Oba, are you going to eat the meat today?
No, we are not. So when we kill it and we are going to burn it there, so we are bringing it back to home.
You are not eating the meat? So it's tomorrow you are going to divide the meat by all community.
So it's tomorrow we are going to celebrate. Yeah.
Is it like that?
Wọ́n ní ṣe bẹ́ẹ̀ ni.
Pronto. É. Pronto, eu estou a perguntar realmente o que é que está a acontecer hoje. Porque são 6 da tarde e é agora que a comunidade vai ao rio e que vai fazer, dar comida a Sabó, ao Òrìsà Obà. E eu perguntei porquê hoje. E eles disseram que hoje, no calendário Yorubá, é o dia de Ogum. E sempre na tradição, eles dão comer no dia de Ogum. Mas só festejam amanhã, que é o dia de Xangô, que é de Jacutá. E eu perguntei, depois de eles darem a comida para Obá, se é hoje que eles comem a comida. E ele disse que não, que não era hoje que comiam, que simplesmente davam primeiro de comer e que amanhã então é que iam dividir a comida por toda a comunidade. So it means now that 6 o'clock we are going to the river to give the Oba food.
Give Ọba food.
Okay, so before you were singing and they were drumming. Can you tell me what you are singing when the drum was drumming?
Wọ́n ní kí ni onílù omi sú ọba sú ọ̀tẹ̀sẹ̀ méjèèjì. Omi sú ọba.
I see what is happening now, because I see the woman is in one side and the man is in another side.
Yes, ma'am.
So what is really happening? Eni suru, Baba, eni suru. So, but what is really about I see? What is really happening here? Why the woman is on this side and why the man on the other side? Can you explain me?
Because we are now moving to the Oba shrine. So and we are starting as we are moving there now. So the woman that will first of all dance, so that we back, then man will move to the river.
Okay, so it means the woman will not go today to the river.
Tomorrow, then but it's not for taboo, it's not
But that is not taboo. Not taboo. It's only the man go together to kill to the ram, the goat.
go the goat.
Ah, pronto, eu perguntei o que é que estava aqui a acontecer, porque eu vi as mulheres de um lado e vejo os homens do outro lado. E fiz a pergunta, o motivo, o que é que estava a acontecer. Eles estão a dizer que hoje são os homens que vão ao rio para matar a cabra. E que as mulheres simplesmente vão cantar e chamar, invocar o espírito de Obá, mas que elas não vão, mas que não é tabu elas irem, simplesmente elas não vão. Ok, so, também disseram que é só amanhã que as mulheres vão ao rio para celebrar. É assim que funciona a comunidade. So let's start, ok?
Oh, yeah. The woman, onílù, ó yá ẹ̀yin ìyá.
So for us to go to the river.
Ẹ̀yin lẹ́jọ́ ẹ padà lẹ́ ọ̀nà ẹ kàn forin sìn wá ni. Ẹ̀yin obìnrin ẹ forin sìn wá dé ọ̀nà ẹ padà. Ní bàbá ẹ bá wa tẹ̀lé àwọn àbíbò ni àwọn ò bá wa lọ o, wọ́n kàn kọrin ní ìsìn. So the woman first sing.
It's okay.
Ó yá
Yes, Mama. Oh, yeah.
ẹ bá
Ọ̀la lẹ́yìn obì ọ̀lọ́. Nígbà ìbádé ẹ wá ṣeré fún wọn. Yóò wá ṣeré fún yín bàbá.
orin wọn ni dúró mọ́ fẹ́ kí wọ́n kọ orin fóun ní ìsìn kóun tó máa lọ. Ẹ dárin màmá.
So, I see that you built today a house.
Because of the festival.
Yes, ma.
Ok. Pronto, eu perguntei porque eu vejo que hoje ele construiu aqui uma casa toda bonita e perguntei se era por causa do festival e ele disse que sim. Let me ask you one question.
Yes, ma.
During the raining season, the river comes up to the town. Am I correct?
Yeah, correct.
So what happens to the shrine during the raining season?
There's nothing will happen to the if the water floats, go up here and anywhere we are going to meet it there.
So you will stay, nothing will happen, nothing will carry the altar, nothing will carry, nothing, nothing.
Nothing will do the shrine. Nothing will do the shrine. Nothing will carry the pot. Nothing.
Pronto, eu perguntei, porque eles estão mesmo aqui ao pé do rio e quando é a altura da chuva, eles dizem que o rio invade a vila, a comunidade. Então eu perguntei, então o que é que acontece aqui ao templo? O que é que acontece ao Obá? Eles dizem que não acontece nada, deixam tudo, o rio vem, fica tudo cheio de água e o rio vai e o templo está aqui, não desaparece absolutamente nada. Uhum. So, thank you. Uhum.
Bàbá, bóyá ẹ máa bọ̀, ẹ máa bọ̀, àbí kélétò kélétò kélétò, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ wá nulẹ̀. Bàbá, ẹ wọlé.
Ẹran tó mú wá rèé o. Nígbà mọ́dún tó jù báyìí lọ o.
Àṣẹ.
Má jẹ́ ó kìí ṣe o.
Àṣẹ.
Kọ́wọ́ rẹ̀ ọmọ lọ sókè o. Bí wọ́n fẹ́ yípo rẹ̀ má jẹ́ kápá wọn ka.
Àṣẹ.
Apó ìkápá.
Àṣẹ.
Apó òkóṣe.
Bẹ́ẹ̀ni.
Má jẹ́ kápá ọmọ aráyé lè ka.
Àṣẹ.
Kọjá yé pẹ́ o.
Àṣẹ.
Kájú ọpẹ́ lórí kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ. Kábíyèsí Aláàfin.
Kíyèsí o.
Káfọ́mọ́ kàláàfin.
Tó tó
Kábíyèsí o. Kàkín.
tó kábíyèsí o.
Kàpín.
Àtàbí olùkọ́ àdìgbò àgbàyàgbà lẹ́ẹ̀gì àṣẹ̀gbẹ̀lẹ́yìn tó dá lóró. Tó ẹran rẹ rèé o. Tọ́ba Aláàfin mú wá fún ọ. Ìyẹn Ṣànbọ́lá ọmọ Olúpé wo rò mọ́sọ̀pọ̀ ọmọ Àtìbà. Òkúta fín nínú omi ẹ̀rìmọ́ lókè odò. Ọba jomijomi, ọba jọ̀dọ̀jọ̀dọ̀. Aláàfin ló mú wá fún ọ. Ó ní fọ́dún ọba lọ́dún yìí. Ó wá ní bóun ṣe máa ṣe lọ́dọọdún náà. Wọ́n wá járó ní Aláàfin.
Àmín.
Àṣẹ.
Axé,
Wọ́n jára ó ní àwọn ẹbí Aláàfin.
axé,
Wọ́n járó ní àwọn ayaba. Wọ́n járó ní àwọn ọmọ ọba.
axé,
Ìlú Ọ̀yọ́ kó máa tòrò.
axé, axé,
Gbogbo ẹgbẹ́ olóòṣà kí wọ́n máa gòkè. Ìlú ilé ọba kó dìlú ńlá.
axé,
Bí wọ́n ṣe ń rò ó, kó rí bẹ́ẹ̀.
axé,
Àṣẹ wà.
Ìyá mi Àṣàbọ̀ Eléko Àjígbìjà Yàgbàgbà fúlẹ́ẹ̀gì ọmọ pápá ìrìmọ́ níjù. Níta Aláàfin mú wá fún ọ ni ó tún kó bí wá o. Ó tún kówó wá.
axé.
Ó tún ní kí wọ́n tún fọtí, kí wọ́n tún fi ṣe ìpanu bí wọ́n bá kúrò ní ọ̀dọ̀ rẹ̀ tán o. Tó ẹran tó wá mú wá fún ọ lọ́dún yìí gbé tẹ̀mí ojú báyìí lọ o. Aláàfin Àtàndá ikú bàbá yèyé Ṣànbọ́lá Olúkú Ewúro mọ́sọ̀kù ọmọ Àtìbà.
Kábíyèsí o.
Àtàndá ọmọ Adéníran wèrè pé òṣèwọ̀ bí ẹwù ẹni bá wọ̀ bí ẹwù yóò wọjà ó wò dandan ni. Ṣànbọ́lá Olúkú Ewu ẹni kógi lápá mọ̀ pé tẹ̀yìn wúwo ju tiwájú làtànbó olówó orí mi ọkọ̀ ìyá mi Ṣànbọ́lá Olúkú Ewu gbé tẹ̀mí ojú báyìí lọ. Ẹ ṣe kábíyèsí.
Kábíyèsí.
Ìyá mi àbọ̀ mi rèé o.
Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ lò kán mẹ́rin.
Okay, because of.
Ó rèé o.
Ayan.
Ọwọ́ kan náà ni. Kábíyèsí kú bàbá yèyé.
Ọ̀pọ̀ òkú rèé o.
Este é o rio Obá. This is the river of Oba at Ile Oba.
Bọ́bà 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 ẹsẹ̀ méjèèjì bọ́bà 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 ẹsẹ̀ méjèèjì bọ́bà bọ́bà bọ́bà
Gbogbo ẹ̀ náà ni ó
méjèèjì bọ́bà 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 ẹsẹ̀ méjèèjì
So just one question. Why you go to the river?
We are going back to house now as we give the Asabo his food now. We are going to back to the house.
You are going to the house, but you go to the river first before you go to the house.
That means we are coming. So we are coming.
Huh?
So we need to give us the sign of that we hear. So you need to give us the sign of
So that's why you go to the river.
that's why we go to the river to
So after you give her food, you go to the river.
touch.
Pronto, eu estou a perguntar por que motivo é que depois de darem comida à Sabó, porque é que foram ao rio molhar os pés? E eles dizem que faz parte do ritual para cumprimentarem a Sabó antes de ir para casa, vão molhar os pés. E como podem ver, as espadas ou os instrumentos da Sabó vão voltar para casa e vão com o sangue da cabra para provar a ela que não há guerra. Uhum.
We are going to go. Yeah, Baba,
To us.
Omi o, omi o.
Omi, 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 omi.
Bala.